Àwọn agbébọn tí wọn ò ní ìdánimọ̀ ni wọ́n ti ya wọ ṣọ́ọ̀ṣì Celestial Church of Christ tó wà níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo, wọ́n sì jí àwọn márùn-ún, wọ́n jí wọn gbé níbẹ̀. Ìkan nínú àwọn tó jẹ́ adarí lágbègbè, Babátúndé Ọ̀dẹ́yẹmí, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, jẹ́ ó di mímọ̀ pé ọ̀kan nínú àwọn tó jí gbé yìí, òun ló sá lọ. Orí yọ, ó sáré tú rẹ̀ lẹ̀ lẹ́yìn tí wọ́n jí wọn gbé tán. Wọ́n ní ṣàdédé òun ní àwọn agbésùmọ̀mí onímàdàrú yìí ni wọ́n ya wọlé ìjọsìn tó wà ní ojú pópó márosẹ̀ Ọ̀wọ̀ sí Benin láti lọ jí àwọn márùn-ún yìí gbé. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Ondo, Jimoh Àbáyọ̀mí, sọ pé lóòótọ́ níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lọ́jọ́ Ṣẹ́gun. Nínú ọ̀rọ̀ tóun sọ, ó láwọn mẹ́fà ni wọ́n jí gbé. Àmọ́ bóun ti wá gbọ́ bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀, òun ti tara ṣàṣà sọ fáwọn ọ̀gá àwọn àtàwọn tọ́rọ̀ kàn láti mọ bí wọ́n ṣe máa tú àwọn tí wọ́n jí gbé yìí sílẹ̀. Wọ́n ní ọ̀kan nínú àwọn tí wọ́n fura sí pé ó máa lọ́wọ́ nínú bí wọ́n ṣe wá jí àwọn èèyàn yìí gbé, òun ní ọwọ́ àwọn ti bá o. Ṣé ẹ dẹ̀ rántí pé níkànnì Yorùbá Gidi TV àmọ́ wá sétí ìgbọ́ yín àtọ́jú ìwòran yín pé nípínlẹ̀ Ondo yìí bákan náà, ní agbègbè àríwá, ìjínigbé ń lọ lọ́tùn-ún, wọ́n ń ṣe wàhálà lósì, ìmíì ló tún ti ṣẹlẹ̀ yìí o. Kí ló ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo? Kí ni gómìnà ìpínlẹ̀ Ondo ń wò? Torí látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, a ò tí ì gbọ́, a ò dẹ̀ tí ì rí kó bá àwọn aráàlú sọ̀rọ̀ tàbí kó sọ pé nǹkan báyìí òun làwọn ti ń ṣe. Ń bẹ́ẹ̀ rántí Ọ̀wọ̀ massacre tó pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sílé ìjọsìn nígbà tí gómìnà àná Rótìmí Akérédolú wà lórí àlééfà? Di ìsìn àmàgbọ́ kankan, àlọ́ la gbọ́, a ò gbábọ̀ o. Ìpínlẹ̀ Ondo ló ti wá di ibi tí èèyàn ò lè sùn kó dijú yìí o. Àwọn èèyàn lọ jí gbé lójú pópó márosẹ̀. Kí ni káwọn tó wá wà lábúlé ṣe o? Wọ́n yìnbọn fún bàbá, wọ́n ṣàyà ládàá, wọ́n jọmọ obìnrin méjì gbé. Ìrònú sorí àgbàkodò. Nínú ìbànújẹ́ ńlá làwọn lọ́ba lóyè, àwọn lọ́ba ládé ní Ìdúà Kingdom tó wà ní Esan West Local Government Area nípínlẹ̀ Edo. Inú ìbànújẹ́, ìpòrúru ọkàn, ìdààmú, wàhálà, inú ẹ̀ ni wọ́n wà bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n pa olóyè Jimoh Ọ̀gbọ́ì tó jẹ́ àgbà oyè ní Ìdúà Kingdom. Wọ́n yìnbọn fún un, wọ́n jí àwọn ọmọ obìnrin méjì, wọ́n jí wọn gbé. Alẹ́ ọjọ́ Ajé níṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀. Wọ́n yìnbọn fólóyè, wọ́n lo àdá àtoríṣiríṣi àwọn nǹkan burúkú tó ń ṣeni níjàmbá, wọ́n lò ó léyàwó ẹ̀ lórí, léyìí tó sọ ọ́ di ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lárábìnrin yìí wà. Ọ̀kan nínú àwọn ọmọkùnrin olóyè yìí, Lucky, ó lóun jáde ní òun lọ ra nǹkan nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ìgbà tóun máa dé lọ sọ fóun pé wọ́n ti pa bàbá òun. Ó débẹ̀, ó rí ìyá ẹ̀ níbi tí kò ti lè sọ̀rọ̀, kò jára ayé, kò jẹ́rú ọ̀run. Ọ̀kan nínú àwọn tó ń gbé ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, gbogbo àwọn àgbààgbà lágbègbè yìí ti sáré pe ìpàdé pàjáwìrì láti mọ bí wọ́n ṣe máa gba àwọn ọmọbìnrin méjì tí wọ́n jí kó lọ yìí, bí wọ́n ṣe máa gbà wọ́n padà wálé, bóyá àwọn máa sanwó òtúsílẹ̀ ni o, bóyá àwọn ọlọ́pàá ló máa kó wọn dé láyọ̀ àtàlàáfíà ni o. Káwọn ṣáà tiẹ̀ túṣu désàlẹ̀ kòkò, káwọn mọ ibi tí gbogbo ẹ̀ wà, káwọn mọ ibi tí wàhálà yìí tó ti ń bọ̀. Wọ́n kú ní olórí ò lè wà níbì kan kí nǹkan dàrú. Onílùú òde ní í fẹ́ kìlú tú mọ́hun lórí. Èyí ló mú kí olórí àgbègbè yìí, Alhaji Ahmedu Momoh, kó rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Edo àti gbogbo àwọn tọ́rọ̀ kàn lẹ́ka ìpèsè ètò ààbò tó péye fáwọn aráàlú kí wọ́n tètè wá o, kí wọ́n wá ṣàánú àwọn ní àdúgbò yìí. Ó ṣàfikún ẹ̀ pé ó dàbíi pé mẹ́rin òun làwọn tó lọ sílé olóyè tí mo ní wọ́n pa ṣáájú yìí. Wọ́n yìnbọn fún wọn, dẹ̀ kó àwọn ọmọ obìnrin méjì, wọn kó wọn sá lọ. Wọ́n láwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní wádìí gbogbo bọ́rọ̀ náà ṣe jẹ́ o. Wọ́n ti láwọn máa sọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ sí.
Àwọn ọlọ́pàá wá láwọn náà nílò káwọn èèyàn kó wá sọ̀rọ̀ bó bá rí nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ó dàbíi pé ìjọ ọ̀rọ̀ yìí ó lọ́wọ́ nínú, torí àwọn tó ń gbé lágbègbè yìí ní kò sí wàhálà, kò sí dààmú nípínlẹ̀ Edo tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló wáá fà á tó dàbí wípé ojoojúmọ́ ni wàhálà ń bẹ̀rẹ̀? Wọ́n tún wá tẹnumọ́ pé àwọn afurasí tí wọ́n ní darandaran làwọn, ṣùgbọ́n tí wọn ò kì í ṣe darandaran, tó jẹ́ pé darandaran ni wọ́n, ó dàbí pé bó ṣe ń pọ̀ sí i ló ń fa wàhálà. Ìgbà tí wọ́n wá ṣe àbẹ̀wò lọ sọ́dọ̀ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Edo, Eno Ikoedem, ó ní òun mọ̀ pé lóòótọ́ níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ o. Àwọn ọlọ́pàá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí í ṣèwádìí. Ó ní kódà bóun ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ tí àkọọ́lẹ̀ wà nínú ìwé ìròyìn Punch, ó ń jẹ́ ó di mímọ̀ pé kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Edo, Monday Agbonika, òun ló wà ní Ekpoma tó wà ní àárín gbùngbùn ìpínlẹ̀ Edo pẹ̀lú àwọn ọ̀gá ọ̀gá láti wá bí gbogbo wàhálà yìí bó ṣe máa dópin. Ó ní fún bó ṣe pa olóyè yìí, tó ṣèyàwó ẹ̀ léṣe tó wà ní bákúbálà, tó tún já àwọn ọmọbìnrin méjì gbé, àwọn ti mọ ohun táwọn máa ṣe sí i, àwọn dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu lórí ìwádìí. Ó wáá jẹ́ ó di mímọ̀ pé ní Ọjọ́bọ̀, àwọn mẹ́ta tí wọ́n jẹ́ darandaran òun ni wọ́n pa o. Àwọn agbébọn ló pa wọ́n. Wọ́n pa wọ́n ní ọ̀nà Dorawa Jong Road tó wà ní Barkin Ladi Local Government Area nípínlẹ̀ Plateau. Ibi tó wá pa wọ́n sí yìí jẹ́ ibi tó fẹ́ pààlà pẹ̀lú ibi tí wọ́n ti wá já àwọn èèyàn gbé yìí. Èyí ló mú kí alága ẹgbẹ́ Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, Ibrahim Babayo, ó ní ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn èèyàn àwọn nípakúpa o. Ojoojúmọ́ ló ń fi wọ́n ṣe bíi wípé ẹ̀yin lẹ̀ ń dà wá láàmú, pípa ní ká pa yín. Bẹ́ẹ̀ kí àwọn èèyàn wọn kàn ń da ẹran láti ibìkan sí ibìkan. Bọ́rọ̀ yìí bá ṣe wá ń lọ sí, bára àyà bá ti yá, bọ́ bá dẹ̀ ti tú àwọn ọmọ lẹ̀, bọ́ bá dẹ̀ ṣe máa sin olóyè, tí gbogbo ẹ̀ bá ṣe ń lọ sí, gbogbo ẹ̀ la máa mú wá sétí ìgbọ́ yín àtọ́jú ìwòran yín o. Èròǹgbà wa ni pé kíjọba tara ṣàṣà. Agbébọn lè ní apààyàn lọ́tùn, àfiniṣẹ́ṣó lọ́tùnla. Èdùà bá wa fòpin sí jàǹbá àti wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ṣeun ọbẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Àwa láàmáwọ̀ ẹ̀yìn láò máa bá ọ. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ó dìgbà kan náà.
Yorùbá Gidi TV.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbò ṣe ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ní, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀, àánú Ọlọ́run.
Kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o, ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlùkiri bí àjèrè, ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í yín o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ̀dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.